Ajé Akéwì mọ̀dé ni mo tún dé bí ṣe mi. Ǹlẹ́ o jáde, Ìyábọ̀ tó ń ṣayọjọ́ ìbí lónìí. Ó kú ayé orí kádùn, ọdún ayọ̀ ló sì máa ṣe. Wọ́n yá Ajé Akéwì agbẹ́kọ́mí agbọ́n mi rògùn ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kómi agbọ́n mi rọ̀ṣà. Mo ṣe tán, mo fẹ́ lọ kọ́ ọmọ lọ́jọ́ bí òní o jáde. Ọlọ́dún ló mọdún rẹ̀ lọ́dún, bóyin tí mọdún tirẹ̀ nínú afárá oyin. Òjòlá máa mọdún tirẹ̀ lápá, epo á máa mọ tirẹ̀ lálárèrè. Ìyábọ̀ Lydia, ó wà ní báwọn ṣọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló sì máa ṣe o jáde. Ń bọ́ bá wa wo olúgbọ́n kó jíire lòpó ilé, ń bọ́ bá wa rẹ̀ sá kó jíire. Ọmọ lọ́jọ́ ìbí bó bá ti jíire lónìí, ńlá bùṣe bá bùṣe ó jáde. Àṣèyí ṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan ni fún ọ. Ìyábọ̀ kó pẹ́ láyé, ojú rẹ̀ ò ní ríbi, ire lójú owó ń rí, ire ni kó máa bá ọ. Gìrìgìrì kí pọ̀ nájà, bó bá lọ wà á dé, ó ní láti fẹsẹ̀ sí ó jáde. Àṣèyí ṣàmọ́dún, kòkòkò làrọ̀ tá a lé. Uncle Mike ni ó jáde, ó ń gbé máa kí ọ. Kí n kí ọ, kí n tún rí bàlíyàn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ agbóyún, ọmọ agbóyún, ọmọ akórógùn dó ogun dojúmọ́ ló múlé bàbá yín sú mi lọ. Ìkòyí ẹ̀ṣọ́ jagun títí, odò kún fọ́fọ́ níwájú wọn. Ọmọ ogun tí ó jẹ́ ewé rẹ̀ lókù kan, gbogbo ara kìkì oògùn. Ọmọ asọ̀gbódì wọn, ọmọ asọ̀gbẹ́dìgbòrò, ọmọ asàkìtàn dọjà, okú ayọjọ́ ìbí, ojúmọ́ rẹ̀.